Àwọn ẹbí gbajúgbajà abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní tó tún jẹ́ ọmọ orílẹ̀-èdè United Kingdom, ìyẹn Britain, lókè òkun lọ́hùn-ún, ìyẹn Anthony Olúwafẹ́mi Joshua. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ wọ́n mà ti pariwo, wọ́n ti sọ̀rọ̀ sókè o wípé wọn jẹ́ káwọn fojú kan ní ilé ìwòsàn tó wà, àti wípé ọkàn àwọn ò balẹ̀, inú àwọn ò sì dùn rárá lórí nǹkan tí ó ṣẹlẹ̀ sí ọ̀dọ́mọkùnrin náà nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí pé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 29 oṣù kejìlá ọdún tí ó kọjá tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí, ìyẹn the 29th of December 2025, ìlàríwó ńlá sọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé nígbà tí Anthony Olúwafẹ́mi Joshua tí ó fẹ́ lọ ṣe ọdún ní ìlú Ṣàgámù tó jẹ́ ìlú abínibí ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, tóun àti dẹ́rẹ́bà àti àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ méjì, Kevin Lateef Ayọ̀délé àti Shina Gami, tí wọ́n jọ kó sínú mọ́tò tí wọ́n sì ń lọ. Ṣùgbọ́n bá ṣe dé agbègbè kan tó ń pè ní Sinoma lójú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí Ìbàdàn, ìní wàhálà má ṣẹlẹ̀ lọ́jọ́ Monday ọ̀sẹ̀ yìí tí mọ́tò Anthony Joshua tó lọ kó sábẹ́ tirẹ́là kan tán páàkì sẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà jẹ́jẹ́, tó sì jẹ́ pé níṣe ni Kevin Lateef Ayọ̀délé àti Shina Gami iná máa kú lójú ẹsẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n sáré gbé Anthony Joshua àti dẹ́rẹ́bẹ̀ táwọn òkú tán sáré gbé wọn lọ sí ilé ìwòsàn Duchess International Hospital tó wà lágbègbè Joel Ògúnnáìkè, ìyún ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n gbé lọ síbẹ̀ láti gba ìtọ́jú. Bẹ́ẹ̀ ni wọ́n wà níbẹ̀ dásìkò tí à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, láriwo ńlá mà ti sọ lórí ẹ̀rọ ayélujára táwọn ọmọ Nàìjíríà tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ó ti ṣàbẹ̀wò sí Anthony Joshua nílé ìwòsàn náà o. Gómìnà Babájídé Sanwó-Olú tóun náà jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, òun náà ti ṣàbẹ̀wò sí Anthony Joshua ní ilé ìwòsàn Duchess International Hospital tó wà. Bákan náà, olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, yàtọ̀ sí pé ó ti fi àtẹ̀jáde síta láti bá Joshua kẹ́dùn, níṣe ni bàbá náà ń ló pe Anthony Joshua látòkè òkun tó ti ń ṣe tó ti wà ní ìsinmi, ń ló pè lórí fóònù láti bá a kẹ́dùn àti láti fi ọkàn ẹ̀ balẹ̀ pé àwọn yóò tọ́jú ẹ̀ dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó fi gbádùn. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀, ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí Joshua ní ìlú Ṣàgámù tó jẹ́ bí àbúrò fún bàbá ẹ̀, ìyẹn Adédàmọ́lá Joshua, lásìkò tó ń bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀ ni ló jẹ́ kó di mọ̀ pé ọkàn àwọn kò balẹ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ sí Joshua. Bẹ́ẹ̀ ló ní ìṣẹ̀lẹ̀ náà ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tí kò dùn mọ́ àwọn nínú rárá àti rárá. Ó wá jẹ́ kó di mọ̀ pé gbogbo akitiyan àwọn mọ̀lẹ́bí láti rí Joshua ni ló já sí pàbó lásìkò yìí. Ó ní lóòótọ́ àwọn mọ̀ pé ń gba ìtọ́jú àti pé ìràwọ̀ ńlá tí wọ́n ń dáàbò bò ìní, ṣùgbọ́n ó ní bí wọ́n ṣe jẹ́ káwọn tó jẹ́ ẹbí ẹ̀, ìyẹn àwọn ẹbí bàbá tán súnmọ́, tí wọ́n ṣe jẹ́ káwọn rí, wọ́n ní ó ń kọ àwọn lóminú. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní wọ́n jẹ́ káwọn ẹbí tó súnmọ́ bí ìyẹ́ ẹ̀ àti àwọn tó súnmọ́ púpọ̀ rí, ṣùgbọ́n tán ní àwọn táwọn jẹ́ ẹbí tí olóyìnbó ń pè ní extended family, wọn tí ì jẹ́ kí àwọn rí Joshua tàbí káwọn rí bá sọ̀rọ̀. Ètò ní ń kọ àwọn lóminú.